Ẹ̀yin tèmi àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Mo ti dé bí mo ṣe ń dé o, Ìrèmídé Aláríyá. Mo dé bí mo ṣe ń dé, Ìrèmídé Aláríyá. Ẹ ti mọ̀ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi, tí mo ṣe review mi tipẹ́ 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 o. Wọ́n ní wọ́n mílíkì, wọ́n mílíkì, wọ́n mílíkì kí ilẹ̀ mílíkì. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, ẹ káàbọ̀ padà sórí ìkànnì yín. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Làfíńdára apá kejì. Fún ẹ̀yin tí ẹ bá tí wò Làfíńdára apá kejì, ẹ tètè gbéra sọ báyìí lọ sórí Yorùbá Premium TV. Ẹ kẹ́ lè lọ wo Làfíńdára apá kejì níbẹ̀. Kẹ́ lè rí àrà tí wọ́n dá. Ẹ ṣé Làfíńdára wà ní apá kẹta bí òní? Ẹ tí mo bá yín ṣe ń bí báyìí náà, ẹ̀yin bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Èmi á sọ fún yín nígbẹ̀yìn fídíò yìí bí Làfíńdára ní apá kẹta àbí òní. Ẹ̀yin tèmi, ẹ kí ló wá ṣẹlẹ̀ nínú eré àgbéléwò yìí? Guys, kí ló báwo ló ṣe máa ń sọ? Ẹ máa oríṣiríṣi. Ìgbà tó bá yàn lé, tó ń gùn gàràgàrà, oríṣiríṣi. Ó wá fọ́kọ lọ́kọ. Ó wá fọ́kọ lọ́kọ. But normal, normal ní these days now, ìyálé àti ìyàwó ń wà. Kódà ìyàwó kẹta, ìyàwó kẹrin gan, ó ń wà. But wọ́n ní tó bá yẹ pé ọkọ òun dáadáa torí ìyá ẹ̀ náà ò kọ́, ìyẹn ìyá Làfíńdára, òun ló tún bọ̀ máa tọwọ́ bọ ọmọ lọ́pọlọ. Kò sọ pé ìyá ẹ̀ tọ́ ọ ni. Kò ní ẹni tó bá nílé kò ní máa gùn gàràgàrà. Ìyálé náà tó dẹ̀ bá nílé náà, wọ́n ní ṣókò lórí, wọ́n tí ẹ̀, wọ́n gádà. Ìgbà tó wá fọ́kọ lọ́kọ tó, ṣe bí ó yẹ kó máa ṣe normal ni, kò yẹ kó máa gun ìyálé ẹ̀ gàràgàrà. Mo bá pé kò sí respect, Làfíńdára bàjẹ́. So that's it. Kí wá ní tọkọ? Ìyẹn Ọláyínká kò lè tó lé ẹ̀. As old as you are, kọ́kùnrin wà, kọ́kùnrin má lè tó inú ilé ẹ̀. That's very bad. Very, very bad. Ó bad. 'Cause báwo ló ṣe máa, even though nowadays wọn kì í fẹ́, tó bá fẹ́ fẹ́ ìyàwó méjì, wọn ò lè fẹ́ wọn sójú kan náà. Wàá gbalé, bí o máa gbalé fún Làfíńdára síta ni, tí ìyálé máa gbé pẹ̀lú ẹ nínú ilé. 'Cause I don't know. And kí ni mo fẹ́ sọ? Bí Làfíńdára ṣe, ó yẹ kó like kó lè bọ́ta ni, kó rí ẹ̀ lè fi pé kí ìyá ẹ̀ tó ń ti gàràgàrà yẹn, kára tàwọn náà fi lè balẹ̀. Àbí kí lẹ rí sí ẹ̀yin tèmi? Nǹkan tẹ́yin bá rí sí eré àgbéléwò, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ń gbàdúrà fún everybody pé ibi tẹ́tí mo tẹ́tí fi eré ta kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún owó ní fọ́, etí tẹ fún gbọ́dọ̀ náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ń tọ́lọ́kọ, àbùdí ń tọ́lọ́sá ló máa bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé ṣé Làfíńdára ṣó ní apá kẹta, Làfíńdára ní apá kẹta o. So ẹ̀yin tèmi, kẹ́ máa bí ó di ọdún tó ń bọ̀ kó tó drop apá kẹta. 'Cause ẹ ní ìgbà tó ṣẹ̀ṣẹ̀, ẹ wò ìgbà tó ti ṣe apá kìíní, ẹ wo ìgbà tí wọ́n drop apá kejì. So ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ lè má gbàgbé láti subscribe sí orí channel wa náà. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ lónìí. A tún máa pàdé o. Ó dàbọ̀, ire o. Clock it. Bye.